Lẹ́yìn tí ọmọkùnrin yìí mú Colorado tán ló lọ́ọ́ dì mọ́ transformer, ló bá gan pa. Àfi káwọn òbí máa mójútó àwọn ọmọ wọn, kí wọ́n máa wo irú àwọn tí wọ́n ń bá rìn àti ohun tí wọ́n ń ṣe láti lè máa dá wọn lẹ́kun tàbí tọ́ wọn sọ́nà, kí wọ́n má bàa máa fi ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n ń ṣe dá ẹ̀mí ara wọn légbodò, tí wọn yóò sì tipa bẹ́ẹ̀ dá àwọn òbí wọn lójú. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí ọmọkùnrin kan lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 10 oṣù kẹfà yìí. Ẹgbẹ́kẹ́gbẹ́ ló sún dédìí oògùn olóró mímu, oògùn náà sì gbòdì lára rẹ̀, ló bá rán an níṣẹ́kíṣẹ́. Níbi tó ti ń ṣe wọ́nranwọ̀nran kiri nítorí Colorado tí wọ́n ló mu yìí ló ti lọ́ọ́ so mọ́ transformer, ló bá gan mọ́ná. Agbègbè Ìdí Òro, Mushin, nípínlẹ̀ Èkó níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 10 oṣù kẹfà yìí. Ọkùnrin tí ọjọ́ orí rẹ̀ kò tí ì lè ju bíi 20 ọdún ó lé díẹ̀ lọ yìí ṣe ẹ̀mí ara rẹ̀ lófò pẹ̀lú oògùn olóró tó mu ọ̀hún. Nínú fídíò kan tó ń jà ràìnràìn lórí ayélujára nípa ọmọ yìí ní àwọn èèyàn ti ń fi ọmọkùnrin yìí ṣèrànwọ́, tí àwọn kan sì ń sọ pé gbogbo ìgbà ni wọ́n máa ń kìlọ̀ fáwọn ọ̀dọ́ yìí pé kí wọ́n yẹra fún oògùn olóró, ṣùgbọ́n wọn kò ní í gbọ́. Bó tilẹ̀ jẹ́ pé oògùn olóró mímu kì í ṣe àjòjì lágbègbè náà, ohun táwọn kan ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ ìgbà àkọ́kọ́ tí ọmọkùnrin náà yóò tọ́ kinní ọ̀hún wò rèé. Níṣe ni ààrá ran bọ́ǹbù lọ́wọ́ fún un pẹ̀lú àròdá òjò tó wáyé lọ́jọ́ náà. Àrà tútù ló fi lọ rọ́ọ̀lù transformer tí iná wà níbẹ̀ ọ̀hún. Àwọn kan tiẹ̀ ń sọ pé ó ṣeé ṣe kó rò pé obìnrin lòun fẹ́ dì mọ́ nígbà tó tí Colorado tó ti mu yìí ti wọ̀ ọ́ lára dáadáa, ìyẹn ló ṣe ọ́ọ̀gì transformer náà. Gbalaja ni ọmọkùnrin náà nà sílẹ̀ nígbà tí gbogbo ara yòókù wà nílẹ̀ẹ́lẹ̀ pẹ̀lú ṣòkòtò péńpé bọ́ksà tó wà nídìí ẹ̀ létí gọ́tà tí wọ́n gbé transformer náà sí. Inú àpótí tí wọ́n gbé ẹ̀rọ amúnáwá yìí sí ní orí papọ̀ mọ́ ọrùn ẹ̀ wà, bí ẹni pé ó fẹ́ kìsì transformer ọ̀hún ló ṣe ṣe. Títí di àkókò tá à ń ṣe àkójọ ìròyìn yìí, kò tí ì sẹ́ni tó mọ orúkọ olóògbé náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròyé Online Television.